Àtìgbà tí Bobrisky ti win Best Dressed Female ní premiere Àjàkájù Beast of Two Worlds ti Ẹniọlá Àjàó ní àwọn èèyàn ti máa ń always were interested láti mọ ẹni tó máa win Best Dressed Female anytime tí any artist bá ti ń ṣe movie premiere. Lánàá, Gọ̀ǹgọ̀ tún sọ ní premiere Ọdúnládé Adékọ́lá, ìyẹn Lákàtàbú, níbi tí Fúnkẹ́ Akíndélé ti win Best Dressed Female. Nínú fídíò yìí, I want to take you through the journey àwọn movie premiere márùn tó ní glamour jù in recent time àti àwọn tó win Best Dressed Female ní movie premieres yẹn. Oya, let's go. Sometimes in 2022 or 2023, Fẹ́mi Adébáyọ̀ premiere Agẹṣinkólé, King of Thieves. Gbogbo wa náà la wo Agẹṣinkólé now from the stable of Fẹ́mi Adébáyọ̀. Everybody dey agree wípé it was indeed a nice film. Ní premiere Agẹṣinkólé, King of Thieves, as usual, àwọn obìnrin pọ̀ tí wọ́n jẹ́ female actress tí gbogbo wọn dẹ̀ dress dáadáa lọ síbẹ̀, ṣùgbọ́n Ẹniọlá Àjàó ni wọ́n fún ní award Best Dressed Female ní premiere yẹn. It was such a glamorous premiere and kò really sí any controversy lórí choice of Ẹniọlá Àjàó, because tẹ́ bá wo aṣọ tó wọ̀ ní premiere Agẹṣinkólé, King of Thieves yẹn lóòótọ́, ẹ rí wípé Ẹniọlá Àjàó deserve láti gba award Best Dressed Female. Then fast forward to 2023, Ọdúnládé Adékọ́lá náà premiere Òrìṣà. Premiere film yẹn was a fantastic one. Again, Ẹniọlá Àjàó ló tún win Best Dressed Female ní premiere Òrìṣà. Kò sí controversy kankan lórí ìyẹn náà. Everybody there accepted that she deserved to win it torí wípé ó dress dáadáa lọ síbẹ̀. Premiere yẹn ní Tóyìn Abraham àti erstwhile husband ẹ̀ Níyì Johnson ni wọ́n ti kọ́kọ́ pàdé after a very long time táwọn méjèèjì ò kì í sábà fojú kojú. So premiere Òrìṣà yẹn was a great one, and the award for Best Dressed Female was won by Eniola Ajao. Eléyìí tó wá fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá tí Best Dressed Female tó ti wá di nǹkan tó jẹ́ pé tí anybody bá ti fẹ́ ṣe premiere nsìn, àwọn èèyàn máa always were interested nínú wípé ta ló win award Best Dressed Female. Èyí tó fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá òun ní premiere Eniola Ajao, Àjàkájù Beast of Two Worlds, tí wọ́n ṣe some months ago. Ohun tó túbọ̀ fún premiere yẹn àti fíìmù yẹn ní glamour òun ni controversy tó surround the choice of Bobrisky as the best dressed female, tó dẹ̀ jẹ́ wípé Fẹ́mi Adébáyọ̀ ló announce ẹ̀. Àwọn èèyàn attack Fẹ́mi Adébáyọ̀. In fact, ó cause issue láàrin Dayo Amusa àti Fẹ́mi Adébáyọ̀. Inú ń bí àwọn èèyàn gan wípé báwo lẹ ṣe lè fún Bobrisky ní award Best Dressed Female? Ṣé obìnrin ni Bobrisky ni? Ṣèbó ń múra bí obìnrin ni? And as a result of that, a lot of people ni wọ́n fárígá náà ní àwọn ò ní lọ wo fíìmù yẹn, even tó bá jáde, àwọn ò ní lọ sinimá lọ wò ó. Ẹniọlá Àjàó bẹ̀rẹ̀ sí ní bẹ everybody pẹ̀lú omijé lójú. At the end of the day ṣá, ọ̀rọ̀ Bobrisky tí wọ́n fún ní Best Dressed Female yẹn, ó contribute immensely towards the success of that film at the box office. Òun làwọn èèyàn fi máa ń sọ wípé tọ́lọ́run bá ń ṣeré, àá ló ń ṣe bí. So the Best Dressed Female award for Àjàkájù Beast of Two Worlds was won by Bobrisky about 3 months ago. Bobrisky náà dà lẹ́ni, kọ́lọ́n kó ṣàánú wa o. Another premiere that I would like to talk about òun ni Alágbẹ̀dẹ, fíìmù Jaiye Kuti. About 2 months ago ni wọ́n premiere ẹ̀. Regina Chukwu ló dẹ̀ win Best Dressed Female ní premiere Alágbẹ̀dẹ. Ìyẹn náà kò mú controversy kankan dání. Ẹ rí wípé gbogbo eléyìí tí mo ti ń sọ látẹ̀ẹ̀kan, the only one that came with controversy òun ni ti Bobrisky tí wọ́n fún ní award Best Dressed Female níbi premiere Ẹniọlá Àjàó. Ti Alágbẹ̀dẹ yẹn, Regina Chukwu ló win ẹ̀. There was no controversy of any sort nínú ẹ̀. Now, the latest in town òun ni premiere Ọdúnládé Adékọ́lá tí wọ́n ṣe lánàá, ìyẹn Lákàtàbú, tí ó máa dé sinimá ní on the 21st of this month. Lákàtàbú, a lot of people were very surprised láti gbọ́ wípé Fúnkẹ́ Akíndélé ni wọ́n announce as the best dressed female níbi premiere Lákàtàbú lánàá. It's a good one.
Torí most people ni wọ́n ti máa ń allege Fúnkẹ́ Akíndélé tẹ́lẹ̀ pé kò máa ń sábà attend the event tàbí premiere films àwọn colleagues ẹ̀, but tàná yẹn, she was there. Ó dẹ̀ múra dáadáa to the extent wípé òun gan-an ni wọ́n announce as best dressed female. Just like I used to say, wọ́n kàn need láti announce ẹnìkan náà ni. Kò sẹ́ni tí òun múra dáadáa lọ síbi premiere láàrin àwọn actress yẹn. Èmi mọ̀ pé látìgbà tí Bobrisky yẹn, every other person ló máa máa wà very careful sí tó bá fẹ́ ṣe premiere. In fact gan, àwọn èèyàn kan sọ wípé it was the absence of Bobrisky that led to the announcement of Funke Akindele as the winner of the best dressed female, but by and large, Funke Akindele ló win. So àwọn tí wọ́n ti win best dressed female in recent time nínú àwọn movie premiere tí wọ́n ṣe láti bí 2022 to this moment, àwọn nìyẹn. Thank you very much, guys. I'll see you in my next video. Bye.